Nítorí náà, ohun àmúyẹ kan péré tó yẹ láti ṣiṣẹ́ Jésù tá a fi ń gbọ́dọ̀ mọ̀ wípé a ní ojúṣe láti ṣe nínú ara Kristi, ó ní ìgbàgbọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa, a dúpẹ́ nítorí àánú yín, oore ọ̀fẹ́ yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tá a ní láti gbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, láti gbọ́ ohùn yín láàárọ̀ kùtùkùtù. Olúwa, ẹ gbà ọpẹ́ wa, ẹ gbà ìyìn wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yí ayé wa padà, ẹ jẹ́ kó wò wá sàn, ẹ jẹ́ kó fún wa ní ìgbàlà kúrò ní ohunkóhun tí ó bá dàbí ìdojúkọ tàbí tó bá dàbí ìlàkọjá fún wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ara nǹkan tí a ní láti ní lọ́kàn òun ni wípé kì í ṣe wípé Jésù Kristi ó fẹ́ fọwọ́ tọ́ wa nìkan, tàbí wípé bóyá ká máa gbàdúrà fún ìfọwọ́tọ́ Ọlọ́run nìkan. Nǹkan tó ṣe pàtàkì ni, mi ò sọ wípé ká máa gbàdúrà fún ìfọwọ́tọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo ara wa gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́ lò láti fọwọ́ rẹ̀ tọ́ ẹlòmíràn náà. Kí ni díẹ̀? Òun ni wípé, ǹjẹ́ ẹ mọ̀ wípé tí èèyàn bá ti di onígbàgbọ́, tó bá ti di ara Kristi, ó ti di ẹ̀yà ara Kristi. Ìyẹn ni wípé nǹkan tí Kristi ń ṣe nígbà yẹn tó wà níbí nípa ti ara, òun náà ni ó lo àwọn ẹ̀yà ara rẹ̀ fún ní ìsìn. Nítorí náà, Kristi fẹ́ lò wá fún nǹkan kan. Kì í ṣe nǹkan tó ṣe pàtàkì nìkan ká kàn rí wípé a darapọ̀ mọ́ Kristi tàbí kí bóyá a jẹ́ ti Kristi. Fún àpẹẹrẹ, ẹ á rí i pé gẹ́gẹ́ bí ènìyàn kọ̀ọ̀kan náà, àwọn ẹ̀yà ara wa náà, inú wa ò kàn kí ń dùn pé a kàn sọ pé ẹ ṣe bí apá yẹn, apá ọ̀tún mi, ṣe bí ẹ̀yà ara mi ni mo sì ní apá ọ̀tún yẹn, ó ti wà ókè. Tí apá ọ̀tún yẹn ò bá ṣiṣẹ́, tó apá ọ̀tún yẹn tó bá rọ tí ò ṣiṣẹ́, inú wa ò ní dùn. A kàn ní máa sọ pé mo ṣáà sì ní apá ọ̀tún yẹn. Nǹkan tá a máa wá ní ọ̀nà tí apá yẹn tí ó fi bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tí Ọlọ́run dá fún láti ṣe, nítorí pé ó ní iṣẹ́ tí ó yẹ kí apá ó ṣe lára. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa fi eléyìí ṣàpèjúwe òun ni kí n lè jẹ́ ká mọ̀ yìí pé tá a bá mọ ara wa gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi, a jẹ́ pé a ní iṣẹ́ láti ṣe. Tá a bá jẹ́ ẹ̀yà ara Kristi tó jẹ́ wípé a lè sọ wípé tá a bá bi ara wa léèrè pé kí ni nǹkan tí mò ń ṣe fún Kristi, tá a lè sọ pé báyìí ni nǹkan tí mò ń ṣe fún Kristi, báyìí ni iṣẹ́ ìránṣẹ́ tí Kristi fún mi, báyìí ni ọ̀nà tó darí mi sí láti rìn, tí a ní nǹkan kan tá a lè tọ́ka sí wípé báyìí ni nǹkan tí mò ń ṣe tó jẹ́ pé èmi fúnra ra mi o tí mò ń ṣe ní ara Kristi, a jẹ́ wípé mo fẹ́ ká mọ̀ wípé ẹni tó jẹ́ orí wa, tó jẹ́ wípé ọ̀dọ̀ rẹ̀ ni ìrònú wà fún gbogbo ara, sẹ́yìn pé orí ni ìrònú wà fún gbogbo ara, ẹni tó jẹ́ orí wa tó jẹ́ Kristi, a jẹ́ pé inú rẹ̀ ò dùn nìyẹn. Bó sì jẹ́ pé àwa náà, ẹ jẹ́ kí n tó ń sọ, bó sì jẹ́ pé àwa náà tí ẹ̀yà ara wa kan bá wà tí ò ṣiṣẹ́ tàbí tó ṣàìsàn tàbí tí ò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù ṣe ń ṣiṣẹ́, inú wa ò ní dùn. A máa gbìyànjú, a máa wá ọ̀nà láti rí wípé ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Nítorí náà, tá a bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, tá à ń gbọ́ ìwàásù yìí láàárọ̀ yìí, nǹkan tí mo ojú tí mo fẹ́ ká fi wò ó ní wípé a jẹ́ pé Ọlọ́run ń fún wa ní àǹfààní láti rán wa létí ìhà tí òun kọ sí tí a ò bá ṣiṣẹ́ kankan fún òun. Nítorí náà, ara nǹkan tí Jésù Kristi sọ òun ni wípé ó ní wípé ẹni tó bá gbàgbọ́ nínú òun, ó ní iṣẹ́ tí òun ń ṣe ni ẹni náà yóò ṣe. Ó ní iṣẹ́ tó pọ̀ jù yẹn lọ gan-an ni yóò ṣe. Ẹ má gbàgbé, ó sọ wípé ẹni tó bá ṣe kíni o, ẹni tó bá gbàgbọ́. Nítorí náà, ohun àmúyẹ kan péré tó yẹ láti ṣiṣẹ́ Jésù tá a fi ń gbọ́dọ̀ mọ̀ wípé a ní ojúṣe láti ṣe nínú ara Kristi, ó ní ìgbàgbọ́. Eléyìí ló ń sọ fún wa wípé gbogbo onígbàgbọ́ ló ní iṣẹ́ ìránṣẹ́. Gbogbo onígbàgbọ́ ló ní iṣẹ́ ìránṣẹ́. Tá a bá wo ìbẹ̀rẹ̀ ìjọ gan, nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀, Àwọn tá a lè tọ́ka sí ní ọ̀pọ̀lọpọ̀ nínú ìwé ìṣe àwọn àpòstélì yàtọ̀ sí àwọn àpòstélì 11 tí wọ́n kù àtẹ̀yàn kan tí wọ́n yàn sí wọn. Nígbà tí ìjọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ oníwàásù tó sì jẹ́ wípé wọ́n kàn yàn wọ́n nínú ìjọ láti máa bójútó nǹkan kan pàtó ni, bóyá láti máa bójútó oúnjẹ. Fún àpẹẹrẹ, a rí Stefanu, a rí Fílípì náà, ó wà lára àwọn tí wọ́n yàn nínú ìwé ìṣe àwọn àpòstélì orí 6 tí wọ́n sọ wípé a nílò àwọn kan láti wà ní láti máa ṣe ìṣàkóso ètò pé wọ́n ń pín oúnjẹ fúnni, torí bí wọ́n ṣe máa ń ṣe nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tí ò ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé wọ́n máa wá sínú ìjọ, àwọn tó ní máa fi nǹkan sílẹ̀, wọ́n sì máa pín fún wọn láàrin ara wọn. Nítorí náà wọ́n nílò àwọn ènìyàn láti ṣe àbójútó àwọn nǹkan yẹn. Wọ́n wá yan àwọn kan ara wọn gẹ́gẹ́ mo sọ, òní Fílípì àti Stefanu náà wà. Àwa náà rí bí Stefanu bó ṣe ní ẹ̀mí Ọlọ́run àti bó ṣe jẹ́ wípé òye ọ̀rọ̀ Ọlọ́run yé tó, débi wípé kò tiẹ̀ fà sẹ́yìn gan, ó wàásù ọ̀rọ̀ Ọlọ́run láàrin àwọn Júù pẹ̀lú ìgboyà. Àmọ́ bí inúnibíni ṣe ṣẹlẹ̀ sí àti bí wọ́n ṣe sọ lókùúta pa. Jù bẹ́ẹ̀ lọ, a rí Fílípì bó ṣe lọ sí Samaria lẹ́yìn ìgbà tí àwọn èèyàn túká, ó tẹ̀síwájú láti máa wàásù ìhìnrere. Nípa rẹ̀ gan, a rí i pé Ọlọ́run ṣe àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ìwé ìṣe àwọn àpòstólì orí 8. Lóòótọ́ ẹni tá à ń sọ, àwọn tá à ń sọ yìí, àwọn tá a yàn sídìí oúnjẹ ni láti máa pín oúnjẹ. Ìdí ẹ̀ tí mo fi tọ́ka sí yẹn láti lè jẹ́ ká mọ̀ wípé bóyá a ní iṣẹ́ kan tàbí òmíràn tó ní í ṣe pẹ̀lú ìṣàkóso nínú ìjọ Ọlọ́run, ìyẹn ò sọ pé iṣẹ́ ìránṣẹ́ wa gangan nìyẹn. Bẹ́ẹ̀ ni bó ṣe ṣe pàtàkì tó láti ṣe ìṣàkóso, bóyá nǹkan kan pàtó wà tá à ń ṣe nínú ìjọ Ọlọ́run, ó ṣe pàtàkì ká mọ̀ bí wọ́n ṣe ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Torí pé ẹ lè bí ní léèrè pé ṣé gbogbo aláwàjọ ní wàásù ni? Gbogbo wa lè má máa ṣèkọ́ni bí mo ṣe ń ṣèkọ́ni yìí, gbogbo wa lè má máa dúró lórí àga wàásù láti wàásù, ṣùgbọ́n gbogbo wa la ní ojúṣe láti wàásù ìhìnrere Kristi fún àwọn aláìgbàgbọ́. Gbogbo wa pátápátá ni. Ẹlòmíì ó sọ wípé ẹ ṣe é mọ̀ wípé nǹkan tẹ́ ń sọ yẹn, àwa kan wà tá a lè ṣe. Èèyàn kan sì sọ fún mi láìpẹ́, bóyá bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn, tó sọ wípé ní ẹnu iṣẹ́ òun, bóun ṣe ń ṣe òwò òun, tí àwọn èèyàn bá rí bí òun ṣe soríire àti ìlọsíwájú tí òun ní lórí òwò òun, torí ó dá òkòwò kan sílẹ̀, ó sì ń sọ fún mi nípa òkòwò yẹn. Ó wá sọ wípé irú ìlọsíwájú táwọn ó máa rí ń bẹ̀, àwọn èèyàn ó mọ̀ pé Kristẹni làwọn, nípa bẹ́ẹ̀ àwọn ń jẹ́rìí Kristi. Rárá o, àárí àpẹẹrẹ ẹnìkankan, àbí òyà ń lẹ́nu ni, àárí àpẹẹrẹ ẹnìkankan bẹ́ẹ̀ nù Bíbélì tó jẹ́ wípé nípa iṣẹ́ tó ń ṣe, bóyá ó ń ṣiṣẹ́ fún èèyàn ni o, tàbó ń ṣiṣẹ́ fún ara rẹ̀, tàbó ní òkòwò kan tó jẹ́ wípé nípa wípé nítorí ìbùkún tó rí gbà lórí òkòwò yẹn ni àwọn èèyàn fi wá wò pé ah, fi ta ló ń sìn, Ọlọ́run wo ni wọ́n ń sìn, sọ fún wa, sọ fún wa, sọ fún wa nípa rẹ̀. Nípa bẹ́ẹ̀ a wá sọ pé Ọlọ́run alààyè ni o, òun ló dá ọ̀run ayé, òun ló rán Jésù ọmọ rẹ̀ ní. Ẹ jẹ́ kí n sọ fún wa pé kò ń ṣe bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa ò ní pé a ó jáde, a ó fi ẹnu wa wàásù. Mi ò sọ wípé a lè ṣe alábàápàdé àwọn ènìyàn lẹ́nu iṣẹ́ tàbí lẹ́nu òwò tàbí níbòmíì, ṣùgbọ́n tá a bá ibikíbi tá a bá ti ṣe alábàápàdé àwọn èèyàn, ojúṣe wa ò ní láti ṣe kíni? Láti wàásù ìrere Kristi. Ojúṣe wa nìyẹn. Ojúṣe wa ni láti wàásù ìrere. Nítorí náà a gbọ́dọ̀ lo àǹfààní yẹn láti rí pé a wàásù ìrere Kristi. Ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan lẹ́nu ni pé níwọ̀n ìgbà táwa ti rí ara wa báyìí gẹ́gẹ́ bí ẹni tó ní ojúṣe láti wàásù ìrere Kristi, Jésù sọ fún wa wípé iṣẹ́ tí ó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ òun wípé yóò ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tàwa náà. Ṣùgbọ́n nǹkan kan wà tó fà á tí Jésù Kristi tó fi ń rí àwọn iṣẹ́ àmì yẹn. Kò ń ṣe nǹkan kan péré ló fà á, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn nǹkan tó fà á, torí pé Jésù kún fún àdúrà, ó ń gbààwẹ̀, ó ń ṣèfẹ́ Ọlọ́run, ó máa ń rìn ní ọ̀nà Ọlọ́run tó pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a tún wá rí nǹkan kan nínú ibi tí a bá ẹ̀kọ́ yìí dé nínú tá bá wo inú ìwé Mátíù orí 14 ẹsẹ̀ 14. Ẹ já wò ìwé Mátíù orí 14 ẹsẹ̀ 14. Mátíù orí 14 ẹsẹ̀ 14, Matthew 14:14. Ó ní pé Jésù jáde lọ, Ó rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, inú rẹ̀ sì yọ́ sí wọn, ó sì ṣe dídá àrùn ara wọn. Ó ní pé inú rẹ̀ yọ́ sí wọn. Ìyẹn ni wípé àánú Ọlọ́run, nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní compassion. Àánú Ọlọ́run ó farahàn láti ọ̀dọ̀ Kristi sí àwọn yẹn. Nípa bẹ́ẹ̀, agbára Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láti wo àwọn yẹn sàn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa wípé ọ̀nà tí àánú Ọlọ́run, compassion, tí a fi lè ní lórí àwọn ènìyàn kì í ṣe pé nípa ìrònú wípé a kàn wí pé jẹ́ kí n láàánú lórí wọn, jẹ́ kí n ṣàánú fún àwọn èèyàn, jẹ́ kí n wàásù ìrere fún wọn, kí n ṣàánú fún wọn láti rárá. Bí ènìyàn ṣe ń ní àánú Ọlọ́run lórí àwọn ènìyàn nípa àdúrà ni, nípa pàápàá jùlọ nípa gbígbàdúrà fún àwọn yẹn. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé pàápàá jùlọ àwọn tó bá máa ń gbàdúrà dáadáa tí ó sì ń wo ẹ̀kọ́ yìí, ẹ mọ̀ wípé àwọn tí a bá máa ń gbàdúrà fún, Ọlọ́run sábà máa ń sọ fún wa nípa wọn. Àwọn tá a bá sábà máa ń gbàdúrà fún dáadáa, bóyá ènìyàn kan ni o, tàbí ìlú kan, tàbí ibì kan, tàbí iṣẹ́ ìránṣẹ́ kan, Ọlọ́run sábà máa bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan yẹn. Àpẹẹrẹ ni Ábúráhámù. Ṣé mọ̀ pé nígbà tí àwọn áńgẹ́lì méjì tí Ọlọ́run rán tí wọ́n ń lọ sí Sódómù àti Gòmórà yẹn, tí wọ́n fẹ́ lọ pa bẹ̀rùn, ṣé mọ̀ pé kò ń ṣe Lọ́ọ̀tì tó ń gbé bẹ́ẹ̀ lọ́lọ́run bá sọ̀rọ̀? Ábúráhámù, ẹni tó súnmọ́ Ọlọ́run lọ́lọ́run bá sọ̀rọ̀ nípa ibi tó ń jẹ́ pé kò ń sóun ló ń gbé bẹ́ẹ̀. Ló wá bẹ̀rẹ̀ sí í dúnàdúrà pẹ̀lú Ọlọ́run nínú àdúrà wípé tó bá rí àwọn 40 ènìyàn ńkọ́, tó bá rí 45 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣìpẹ̀ fún ibi tí Lọ́ọ̀tì ń gbé. Bẹ́ẹ̀ náà ni yóò rí fún àwa náà, torí pé bíbá Ọlọ́run sọ̀rọ̀ túmọ̀ sí pé èèyàn súnmọ́ Ọlọ́run. Bá bá ṣe súnmọ́ Ọlọ́run sí, pàápàá jùlọ àwọn tá a bá máa ń gbàdúrà fún, yóò rọrùn fún wa láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nípa wọn. Nítorí náà, nípa bẹ́ẹ̀, a lè ní àánú lórí àwọn tí Ọlọ́run rán wa sí, a ó sì lè ṣe gẹ́gẹ́ bí Kristi bó náà ṣe ṣe inú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.